Mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáńlá ayé. Àánú Olódùmarè ò ní fi wá sílẹ̀ lágbára Ọlọ́run. Ilẹ̀ tó máa lónìí, tó máa ṣú lónìí, kò ní ṣú pẹ̀lú ẹ̀mí wa ní pípín lágbára Ọlọ́run. Ilẹ̀ tí yóò mọ́ lọ́la yóò jọ mọ́ gbogbo wa sí mọ́lẹ̀ alààyè lágbára Ọlọ́run. Mo kí gbogbo ẹ̀yin ẹlẹ́sìn, ẹ̀yin ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì, ẹ̀yin ọmọlẹ́yìn Jésù Kristi, ẹ̀yin ẹlẹ́sìn Islam, ẹ̀yin mùmíní àti mùmínà tòótọ́. Mo kí gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe lágbára Ọlọ́run. Ọlọ́run ní fẹ̀sìn kálukú wa bú wa, ẹ̀sìn wa ò ní di ẹ̀sìn láṣẹ Èdùmàrè. Ṣé ẹ̀ bínú pé mo tó dé? Mo fẹ́ sọ̀rọ̀ nípa àwọn ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam. Asalaamu alaykum wa rahmatulahi wa barakatu. Bóò ni, ṣe é jí dáadáa? Bóò ni, ṣe é gbàgbé ìrun lénìí? Ṣe é jẹ̀rún kankan? Ó dáa láti ṣèjọ́sìn fọlọ́run, ṣùgbọ́n ọ̀rọ̀ hajj ni mo ní ká tó gbìyànjú láti bára wa sọ. Ní last year, ìjọba àpapọ̀ lábẹ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n subsidize hajj fáwọn aláàjì aláàjà káàkiri. Wàhálà kì í ṣe pé ó dùn wá nú tàbó dùn mọ́ wa. Tàbó bà wá lọ́kàn jẹ́ wípé gọ́ọ̀mẹ̀ntì subsidize hajj, ṣùgbọ́n ntóbi wa ń bẹ̀ òun náà ni wípé bí ìgbà tó èèyàn pawó òlù ń pọ́npọ́n ni, torí báwọn tó lọ sí àjì lọ́dún tó lọ, kò sáǹfààní kankan tí wọ́n mú bọ̀ fún wa collectively gẹ́gẹ́ bí ìlú, gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. So with that in mind, ṣé ẹ gbàgbé pọ́dọọdún náà ní orílẹ̀-èdè Saudi Arabia ni wọ́n ń fàǹfààní lẹ̀ fún gbogbo ẹlẹ́sìn mùsùlùmí jákèjádò àgbáńlá ayé láti wá máa ṣàbẹ̀wò sí ìlú wọn, táwa mọ̀ wípé tí wọ́n pè ní pilgrimage, ṣùgbọ́n táwa mọ̀ wípé tourism ni. Bí ìgbà téèyàn lọ rí fojú lóúnjẹ ni, bàbá wa fojú lóúnjẹ, tá a nàjú lọ, tá a gbafẹ́ lọ, tá a lọ wá mọ̀kúmọ̀, tá a lọ mọ̀lúkọ̀ ìlú, ó gbọ́dọ̀ jẹ́ lásìkò tí onítọ̀hún ti jẹun yó tán, tó ṣẹ́kù, tó jẹun ṣẹ́kù. I mean, nígbà tí nǹkan kù ńlẹ̀ fún wa, tá a ṣòwò tán, tá a bóde pàdé, tá a jẹ, tá a mu tán, tá a wá wò wípé kí ni tá a lè fi fara nísinmi. Àti sinmi inú ilé ó ti sú wa, a lọ ilé ìgbafẹ́, a lọ òde àríyá, ṣùgbọ́n a ní lọ́kàn wípé ó yẹ ká fún ojú wa ní gẹ̀lẹ̀dẹ́ wò, torí Yorùbá lọ wọ́n bọ̀ wọ́n ní bẹ́ẹ̀yàn bá tí ì wo gẹ̀lẹ̀dẹ́ kò tí ì dópin ìran. Now, gẹ́gẹ́ bí ẹlẹ́sìn, àwa fẹ́ lọ sí Mẹ́kà, àárẹ̀ Jerusalem, ó gbọ́dọ̀ jẹ́ nígbà téèyàn ti rí jẹ, tó rí mu, tó ṣẹ́kù sílẹ̀. Ṣùgbọ́n reverse is the case lórílẹ̀‐èdè Nàìjíríà. Ń bẹ̀ láti rí olóṣèlú tí yóò wo, tí yóò wá orí tó yẹ kó ṣe aráàlú tì tí ò ní rí, tí ọ̀rẹ́ tí ò níṣẹ́ lọ́wọ́, ẹni tí ò lọ́nà àtijẹ tó stable, ẹni tí ò yàtọ̀ sóníbàárà, tí wọ́n wàá sọ pé àwọn fẹ́ rán Mọ́kà láti lọ dàlájì, àwọn rán Mọ́kà láti lọ dàlájà, àwọn fẹ́ kọ́ lọ sọ̀kò àṣetánì ńgbà tí àṣetánì ibi bẹ́ńlẹ̀ fún onítọ̀hún. Ìyẹn ló jẹ́ kó jẹ́ kàyéfì fúnru wa. Ẹgbẹ̀lẹ́gbẹ̀ mílíọ̀nù náírà ni wọ́n fi rìnrìn àjò lọ sí Mẹ́kà Lọ́dún tó lọ, more than ₦7 million ńlẹ́ nìkọ̀ọ̀kan wọ́n san. Mo wá ní kí n wá sọ fún yín pé Hajj tọdún 2025, wọ́n ti bẹ̀rẹ̀ registration láti máa sanwó. Nínú ilé tí wọ́n ti ní yóò ná èèyàn tó ₦12.5 million, yà ₦12.5 million, gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ executive secretary Kwara Muslim Pilgrims Welfare Board, Alhaji Abdulsalam Abdulkadiri, wọ́n ní ẹ ń bá mọ̀ pé wọ́n lọ Mẹ́kà lọ́dún 2025, first come first serve, kó nítọ̀ ń tètè mọ́ wá deposit o. Láì rajà, wọ́n ní á wá deposit. Láì ra machine, wọ́n ní á wá deposit. Láì ra lé, wọ́n ní á wá deposit. Láì ra mọ́tò, wọ́n ní á wá deposit with at least ₦8.5 million látàrí ìrìn àjò ọ̀sẹ̀ 2 3, tó jẹ́ pé tí n bá ti ń bọ̀, kò sí ní iṣẹ́ tí mò ń kó bọ̀, kò sọ́jà tí mò ń kó bọ̀, lẹ́yìn kí n mú title bọ̀: Aláàjì, alájà, alájà, aláàjì, báàríkà rẹ òwe, báàríkà rẹ òwe, àríkà rẹ òwe, báàríkà rẹ aláàjì tó re Mọ́kà tó bọ̀, báàríkà rẹ alájà tó re Mọ́kà tó bọ̀, báàríkà rẹ ẹ̀sìn tó bá rè Mọ́kà, múra sẹ́sìn rẹ, múra sẹ́sìn rẹ òwe, múra sẹ́sìn rẹ òwe, múra sẹ́sìn rẹ òwe, múra sẹ́sìn alájì tó re Mọ́kà tó bọ̀, múra sẹ́sìn rẹ alájà tó re Mọ́kà tó bọ̀, múra sẹ́sìn rẹ. Tá a máa wá jẹ́ ògidì title, tá a ní jẹ́ ògidì ìdàgbàsókè, tó jẹ́ pé nínú ìṣẹ́ àtòsí láti máa dé mọ̀kàwíà, nínú ìpọ́njú láti máa lóyún Mọ́kà. Mo wá ní ìgbà tí tọdún tó lọ fẹ́ wáyé, Àkàndá, mo jáde, mo sọ̀rọ̀ nípa rẹ̀, mo béèrè wípé ṣé priority wa ni? Ṣé ìtọ́kàn lọ́rọ̀ wa ni? Ṣé bó ṣe yẹ kó rí nìyẹn? But unfortunately, káwù tònítọ̀la kẹ́ni mọ́ni ò ní jáwọ́. Àwọn èèyàn lọ Mọ́kà, lo and behold, ọ̀pọ̀ nínú wọn ló pàdánù ẹ̀mí wọn, including Kwara State, tí secretary wọn ti ń sọ wípé kẹ́ ẹ̀ mọ̀ wá deposit. A rí láàrin wọn tó pàdánù ẹ̀mí ẹ̀ ní Mọ́kà. Àwọn tó kú Mọ́kà wọn, ṣé wọ́n ti bókù wọn wálé? Ṣé wọ́n lójú orórì ńlé? Kí ló pa wọ́n Mọ́kà? Ṣé ká ní wọn ò rí Mọ́kà sí wọn ìbá kú? Kí lórílẹ̀‐èdè Saudi Arabia ṣe fún mọ̀lẹ́bí wọn? Ǹjẹ́ wọ́n ránṣẹ́ ìbánikẹ́dùn wá sí Nàìjíríà? Ṣé wọ́n rán délé ẹbí àwọn èèyàn tó kú tó bá ìṣẹ̀lẹ̀ Hajj tọdún 2024 tá a wà yìí lọ? Jẹ́ kí wá láǹfààní orógbó tá a pa tí ò láwẹ́, tá a jẹ lẹ́nu tó korókorò bí gbogbo tẹ́wé ẹ̀ ò ṣeé pẹ́kọ, igi ẹ̀tọ́ yẹ ká fi dáná kò ṣeé fi dáná, káàrọ̀ ọmọ bá pálúwa rẹ̀. Òòṣà tí wọ́n tó fi ń bọ òun tó wá dé òòṣà líle, kí wá láǹfààní ẹ̀? Kí láǹfààní ìrìn àjò tá a kówó rọ̀gùnrọ̀gùn, owó tó tó establish ẹ̀dá, tó tó fún èèyàn ní téèyàn máa jẹ fáìmọye ọdún, táwa blow dànù láàrin ọjọ́ 3 sí ìlú tí wọn ò ti fẹ́ wa, tí wọn ò ti wá wa, ìlú tá a máa wà stranded, tá a ní rí mọ́tò gbé wa lọ sí àjì, tá a sì máa fẹsẹ̀ rìn, ìlú tí wẹ́dà tibẹ̀ tí ọ̀bá ti wá mú, ìlú tó jẹ́ pé lẹ́yìn tán bá ti ṣètò tán ní nínú mọ́sálásí, bó bá ti ń pẹ́ bẹ̀ wọ́n lè ọ jáde, ìlú tó jẹ́ pé lẹ́yìn hajj kò sáǹfààní fún ọ láti tó dúró sínú ìlú wọn mọ́ jù pé kó o padà sínú ìlú tó ti wá lọ.
Ìlú tí ò lè fún ọlọ́mọ fẹ́ gẹ́gẹ́ bí aya, ìlú tí ò lè fún ọlọ́mọ fẹ́ gẹ́gẹ́ bí ọkọ, ìlú tí ò fẹ́ràn dúdú rárá ṣùgbọ́n tó lè gbowó dúdú, because àwọn tí wọ́n ń ṣe olórí láwọn lórí, wọ́n jẹ́ àwọn èèyàn tó gbọ́n, tó ní làákàyè, tó lọ́pọlọ, tí wọ́n mọ owó lò. Ilé ìtẹ́ lọ ní last year, real estate ni wọ́n invest owó yín lé lórí. Wọ́n fi kọ́ hòtẹ́ẹ̀lì rẹpẹtẹ. Hòtẹ́ẹ̀lì tẹ́yìn máa dé síbẹ̀ ni làwọn fowó yín kọ́. Wọ́n fowó àbúsàbú lálejò. Inú yín ń dùn, tẹ̀rítọ̀yàyà lẹ fi ń lọ lọ́dọọdún, lẹ fi ń di àjì, lẹ fi ń lọ àjì, lẹ fi ń dàlájì dàlájà. Àǹfààní èwo ló ti háàdì máwọn tó lọ sí àjì lọ́dún tó lọ, tó máa jẹ́ àpẹẹrẹ táàfin wo wípé bóyàn bá lọ sí àjì kò dáa tó? Wọ́n tàn ọ́ wípé ọ̀kan nínú òpó ẹ̀sìn Islam ni. Kò rí bẹ́ẹ̀, ìnájú lọ lásán ni. Wọ́n fẹ́ lọ rí wo sàrí ànábì, wọ́n náà fẹ́ lọ sọ̀kò àṣetánì. Àṣetánì tó jókòó tiẹ̀ lé ńkọ́? Ìwọ ọmọ pàṣetánì kan ní epo tó di ₦1,100. Àṣetánì kan ní, àṣetánì kan níjọba Nàìjíríà, àṣetánì kan ní gómìnà ìpínlẹ̀ rẹ̀, àṣetánì kan ló bí, àṣetánì kan lówó iléèwé tó gbówó lórí, àṣetánì kan lọ́dún ọ̀nà wa tí ò dáa, àṣetánì kan ilé oúnjẹ tó ń wọ́n gógó. Ọfà àṣetánì sílẹ̀ ńlé, ọlọ́rẹ́ sọ̀kò àṣetánì ní Mọ́kà. Sórí wa pé sọpọlọ wa ṣiṣẹ́, sórí wa fapò. Àkàndá wọ́n tọrọ ìṣẹ́jú kan, ẹ má bínú, ẹ foríjì mí, ẹ fún mi ìṣẹ́jú kan kí n polówó tí mò ń tà. God bless you.
Tọrọ tá a fẹ́ tẹ́lẹ̀ dọ̀, ó sì máa fàṣẹ sí ní wàrà ṣe sà. Tọdún yìí tó ti wọlé dé o. Ọ̀wọ́n rí ọmọ aṣẹ́gilájẹ́ ẹ̀là àwòrí ọmọ làkúlà sọ̀rọ̀ ọ̀gbìngbìn kan ọ̀gbìngbìn kan, gbogbo wọn gorí ìrókò, wọn ń pariwo ajé tantantan. Gbogbo ẹ̀dá yìí pátá tó fẹ́ bẹ́gbẹ́ pé làlùyọ lẹ́nu iṣẹ́, ò fẹ́ máa rí tajé ṣe, kó o ṣòwò, kó o bóde pàdé ìṣègùn ọ̀tá lójú ayé àti lójú ọ̀run. Ẹni tó ń wá ọmọ lọ́jọ́ tó ti pẹ́, ìjákulẹ̀ lórí ìwé ìrìnnà ní gbogbo ìgbà, ò ti ń rí jẹ̀rímu tẹ́lẹ̀, ṣàdédé ní gbogbo nǹkan lọ́bìrìbì. Tètè máa bọ̀ níbi ìwúrí ọdún tuntun yìí, èyí tó máa wáyé fún ọjọ́ 16 gbáko ní December ọdún tá a wà yìí. Kó wá tọrọ gbogbo ohun tó fẹ́ fún ayé rẹ ní ti dáadáa, káwọn alálẹ̀ ó sì máa fàṣẹ sí lójú ẹsẹ̀. Àwọn tó wá lọ́dún tó kọjá, ohun tí wọ́n fẹ́ ti tó wọn lọ́wọ́, wọ́n ti ń gbé ìgbésí ayé ìrọ̀rùn báyìí. Ìwọ náà má ṣàfira. Ẹ̀ wá gbọ́ o, ẹ̀yin tẹ́ bá wà lọ́nà tó jìn lórílẹ̀‐èdè Nàìjíríà, àtẹ̀yin tẹ́ wà ní èyíkéyìí orílẹ̀‐èdè ní Áfíríkà, tó fi mọ́ ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó tẹ̀lé ráàyè wá síbi ètò yìí physically, ẹ̀ má fòyà. Ṣẹ̀rí bí ìwúrí ọdún tuntun yìí bá ti ń lọ lọ́wọ́ ní December, a ó máa ṣe video call pẹ̀lú yín, tí kálukú dẹ̀ máa ṣe ìwúre rẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan ní èmi kan ìwọ kan, tó lóyìnbó ń pè ní one on one. Táṣe ó dẹ̀ máa gùn lójú ẹsẹ̀. Privacy yín jẹ́ wá lógún gidi gan ni o. Àwọn tí yóò máa súre fáwọn èèyàn níbi ètò yìí, mímọ́ mímọ́ ni gbogbo wọn wà. Àwọn alálẹ̀ ló ń gbẹnu wọn ṣàṣẹ. Elédùà ló fi ṣẹ́ rán wọn. Ó yá, tó bá wà ní Nàìjíríà tàbí any country ní Áfíríkà, bó sì jẹ́ lóyìnbó ló wà, tètè pé àwọn hotline wa yìí kó book sílẹ̀: +2349150491170 tàbí +2349150491169, tó fi mọ́ +2347031854347. Ẹ̀yin tẹ́ ẹ bá wà ní ìpínlẹ̀ Ògùn àtàgbègbè ẹ̀, ẹ lè kàn sí iléeṣẹ́ wa láti lọ book. A wà ní nọ́mbà 55 OEA Compound, along Old Ondo Benin Express Road, adjacent Bena Farm Junction, Ìjẹ̀bú Ìlẹsẹ̀, nípìnlẹ̀ Ògùn, tàbí kẹ́ ẹ kàn sí OEA Herbs and Scrub Spices lórí Facebook, @oea_aba lórí Instagram. Website wa ní www.oea/aba.com. Email address wa ní herbscrubs2019@gmail.com. Níbi ìwúrí ọdún tuntun tó máa wáyé ní December, ọmọọba Ọlámilẹ́kan Olówù, aláṣẹ OEA Herbs and Scrub Spices, ló wí pé tèmi tiẹ̀ ò ní ṣòro ṣe o, èé ṣe.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé, bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lẹ́kẹ̀tìntẹ́ àṣẹ tó ń tẹjọba tá a gbà. Ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port, Ọwọ́ kan ni MDT á clear container yín jáde fún yín. Bó ṣe container tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà. Product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tẹ́ ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Mo kí gbogbo etí tó ń gbọ́ wa nílé, mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wá ò ní di. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa wípé ìlera yín òun ló jẹ wá lógún, a tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Godwin. Ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa ń kà lálálẹ́, ẹ má ka pépà mọ́, ẹ kàn sí wa. A ní pákéjì oríṣiríṣi fún yín. A ní 3 in 1, a ní 2 in 1 fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí à ń pè ní arthritis. Arthritis yìí, ó ń ṣọkùnrin, ó ń ṣobìnrin. Orúnkún ríro, ìbàdí ríro, ọrùn ẹsẹ̀ ríro. Ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lóní, ẹlòmíì rheumatoid arthritis, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni, ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni. Tó bá ti di pé ìbàdí ń ro ẹ́, ò lè bẹ̀rẹ̀, ẹlòmíì orúnkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì apákan rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá, orí á máa tá, apákan ara á máa tá. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì ò lè fòjò ọwọ́ ẹ̀ báyìí, gbogbo ọwọ́ á máa ró. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà, ẹ máa jẹ́rìí sí. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù. Ìtọ̀ àtọ̀jù yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún, tẹ́ bá ní prostate enlargement, ẹ lè máa tọ̀ léraléra. Ẹlòmíì ò lè rí tọ̀tọ̀ rárá. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀, á máa ní ìrora. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí ti máa jábọ́. Ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra, kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí á ti máa jábọ́. Ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní, àbí kó jẹ́ infection, àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ. Ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù, ara iṣẹ́ wa ni, lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi. Á tọ́jú yín, gbogbo ẹ̀ ó sì padà sásìkò sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Bákan náà ni àwọn tó ní hepatitis, ooru inú ẹ̀dọ̀ ni. Ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára, ó lè ba ẹ̀dọ̀ jẹ́, ó lè fà á kéèyàn ní enlarged liver, ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn. Ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn, bí kójú máa pọ́n, kítọ̀ ẹ̀ máa pọ́n. Ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá, bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive. Ẹ kàn sí wa. Ẹlòmíì dẹ̀rẹ̀ ó lè jẹ́ liver cirrhosis lòun ní. Èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bí mo ṣe sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ní prostate, ó jẹ́ prostate enlargement ni, ó jẹ́ prostate cancer ni, ẹ kàn sí wa. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní rí bákan náà mọ́. Mo ti sọ fún yín, gbogbo ìṣòro yòówù kẹ́ni, ewé àti egbò pọ́nbélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ṣe bẹbẹ lágbára, òun là ń lò fún ọmọdé àti àgbà. Ẹ kàn sí wa, ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Ẹ bá wà lamẹ́ríkà, kẹ́ ẹ wà ní Spain, kẹ́ ẹ wà ní UK, ibikíbi tẹ́ ẹ bá wà, bó jẹ́ Canada ni, bó lè jẹ́ Port Harcourt ni, bó jẹ́ Abuja ni, ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ lè pè mí, ẹ lè fi voice note lẹ̀, ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp, máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ. Gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé, ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì apákan ara ẹ̀ á máa kú. Kí ló fà tápákan ara fi ń kú? Ẹ kàn sí wa, ẹ máa mọ̀. Ẹlòmíì ọrùn àdédé máa stiff, Ẹlòmíì àyà ló máa máa dùn, ẹlòmíì ẹ̀gbẹ́ ló máa máa dùn, ẹlòmíì á máa wúkọ́, ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ ó máa máa ní ìṣòro àti breathe in oxygen, breathe out carbon dioxide. Á wá máa ní ìṣòro, á máa ní kàtà gbogbo ìgbà. Kí ló ń fà á? Ó ṣeé ṣe kó jẹ́ asthma ni, ó ṣeé ṣe kó jẹ́ bronchitis, ó dẹ̀ ṣeé ṣe kó jẹ́ pneumonia cough nìwọ ní. Tó bá ti kàn sí wa, èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa determine irú egbògi tá a nìkẹ́ra láti lè ṣe wa. Ẹ ṣe mọ̀, mo ti sọ fún yín o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08033034777. Iléeṣẹ́ Godwem, last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run. Remember, if it is not Godwem, it can never be like Godwem. I used to tell you, health is something to be treasured. Ire o.
Ẹ káàbọ̀ padà. Well, ọ̀rọ̀ àjì lílọ, èmi ò rò pé ń tọ́ bá àdíwà o bí èèyàn bá jọ́sìn fọlọ́run, ṣùgbọ́n láti nígbàgbọ́ wípé ìlú kan nílẹ̀ mímọ́, well, ọgbà ronú sí o. Èmi ò ní ẹ má lọ sí àjì o, ǹpẹ́ ẹ má rí Mọ́kà o, ǹpẹ́ ẹ má waste owó o, ǹpẹ́ ẹ má ná 15 million lọ kókó ní ₦12.5 million. Ìgbélé tọ́kì mi ń bẹ̀ wọ́n ní pé káwọn gómìnà wa, kíjọba àpapọ̀, kí wọ́n má gbìyànjú láti subsidize bóyá àjì ni o àbí Jerusalem again. Lọ́dún yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu subsidize àjì with ₦90 billion. That is misplaced priority. Ìná àpà ni wọ́n ń perú ẹ̀, ìnákùná ni wọ́n ń perú ẹ̀. Nígbà tí ebi ń pàlú, tí ló ń pariwo, nígbà tí gbogbo nǹkan dọ̀ wọ́n gógó, tómi ló ń kọ gbogbo wa, tá à ń ronú ọ̀nà àtijẹ́, tó wọ iléèwé àwọn ọmọdógún, tó wọ ọ̀kadà, owó mọ́tò gbówó lórí, táti tan jẹnẹrétọ̀ fi ṣiṣẹ́ tó di bẹ̀rù, tó di kàyà, ńbẹ̀ ni gọ́ọ̀mẹ̀ntì ti ń fi ₦90 billion tó yẹ kí wọ́n fi subsidize rice tí ń wọlé, tó yẹ ká fi subsidize ẹ̀wà tá à ń jẹ, tó yẹ ká fi subsidize owó iléèwé àwọn ọmọ, tá a fi subsidize Hajj, tá a fi subsidize Jerusalem. Mo gbọ́ wípé gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, olólá jùlọ Senator Demola Adeleke, mi ò confirm o bóyá òótọ́ ni àbírọ̀ o, mo gbọ́ pé àwọn náà subsidize Jerusalem fáwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì nípínlẹ̀ Ọ̀ṣun. Nítorí yẹ kí wọ́n san ₦6 million, àwọn onítọ̀hún san ₦3 million, ìjọba bá wọn san ₦3 million. Kí lè lóun fẹ́ add mọ́ ìgbésí ayé èèyàn? JP JP journey pilgrimage, kì í ṣe justice of peace bẹ́ẹ̀ ṣe ń wí tẹ́lẹ̀tẹ́lẹ̀. So kí ni tó fẹ́ add mọ́ wa? Àwọn tó ń lọ sí àjì, tí ń lọ Jerusalem, iṣẹ́ ìwo ni ń bẹ lọ́wọ́ wọn? Iṣẹ́ ìwo ni wọ́n ń ṣe nílé? Kí ni financial capacity wọn? Kí ni financial capability wọn? Báwo ni wọ́n ṣe ń cope pẹ̀lú ìgbésí ayé wọn tẹ́lẹ̀? Bẹ́ẹ̀ bá wá lọ sí àjì tán padà dé, kí ló máa fi kún ìgbésí ayé wọn? Ṣé yóò máa yí wọn rọrùn sí ni? Sẹ́ńbà ti lọ sí Mẹ́kà tí ọ̀rọ̀ ọmọ bí tẹ́lẹ̀tẹ́lẹ̀, yóò padà dé wá rọ́mọ bí? Ṣé gbogbo àwọn tí ń lọ sí Mẹ́kà ni wọ́n forúkọ̀ tó kúnlẹ̀ tó ń fi tòsí dìde? Ṣé gbogbo wọn ni wọ́n ń jáwé abíwẹ́rẹ́? Ṣé gbogbo èèyàn tí ń lọ sí Mẹ́kà ló rí ṣe, ní rí jẹ, tí ń rí mu, tí ń rí mọ́, tí ń rí lò? Gbogbo ẹni tí ń wáya, tí ń wọkọ̀ tó lọ Mẹ́kà, sígbà tí wọ́n dé wọ́n ti rí? Gbogbo ẹni tí ò nígbéyàwó aláyọ̀ kó tó di pọ́ lọ, lọ́kùnrin lóbìnrin, sígbà tí wọ́n dé ayọ̀ àtìdùnnú ti wọnú ìgbéyàwó wọn? Kí ló dé Tí ó bá ti sáwọn nǹkan wọ̀nyí, ṣé gbogbo ẹni tí ò lówó, bó bá ti ti Mọ́kà dé, owó ọmọ ya lọ́wọ́ rẹ̀? Mọ́kàn ní kí n béèrè ni wọ́n mọ́ bínú o. Bí ó bá ti wá rí bẹ́ẹ̀, ó yẹ kó ya ọ̀ṣọ́ ọ̀ṣọ́ aṣọ́wó ná. Ìbànújẹ́ ni kò túlù mọ́ gbàgbé òde afífìlà péré ọjọ́ kan ní níyì mọ́. Láàrin ọ̀sẹ̀ kan tó o bá ti Mọ́kà dé, àwọn èèyàn máa kí ọ. Àwọn èèyàn tí ò débẹ̀ rí tó fẹ́ gbọ́ ròyìn Mọ́kà, wọ́n fẹ́ gbọ́ bẹ́ẹ̀ ṣe é ṣe nìwọ náà mọ fọ́kà aṣọ́kọ̀ àṣetánì. Mo yípo Kàábà, mo gán ní sàrí ànábì, kò sí wàhálà o. Then after one week or maximum of 2 weeks, they will forget about it. They won't talk about it anymore. Aláàjù ti dàlájà yàrá rẹ, o ti dàlájì yàrá rẹ. Majority wọn dẹ̀ tó máa jà nítorí ẹ̀. Wọ́n pè mí lórúkọ náà, aláàjì ni mí, aláàjì ni mí. Ọdún òkú nìkan ni mo lọ sí Mọ́kà. Mo ti lọ Mọ́kà láti 2022, láti 2010 ni mo ti lọ Mọ́kà. Aláàjì ni mí fa. Ẹ má pè mí ní ìyá Rọmọkẹ́mọ́, ẹ má pè mí ní ìyá Taliat, ẹ má pè mí ní ìyá Rashida. Aláàjà ni mí. Ẹ rí yín Mọ́kà mi ni, tàbí ṣé torí pé mi ò lóyún Mọ́kà kò wù mí nì? Mo ti gbadé ànábì bí ẹni pé adé tí wọ́n gbà ní ó jẹ́ kí wọ́n rọrùn wọ̀. Ó lọ́wọ́ ṣàánú gbogbo wa. Wọ́n ẹ̀ làkàndá lórí ọ̀rọ̀ lẹ́nu bíi tejò. Gẹ́gẹ́ bí àṣà mi pé ìjọba ṣòfin kọ̀rànkà, kò sẹ́ni tí ó ṣòfin àjẹ́. Ó túmọ̀ sí pé kò sẹ́ni tí tó lè change tí ń bẹ nú àwọn èèyàn kan tàbí tí ń bẹ nú gbogbo wa. Tí bá ń bẹ nú ẹni lọ tí ipa nípa ẹ̀dá kan wà ní gakọjá èrò rẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ nírò gbàgbọ́ wípé áàjì ọ̀kan nínú òpó ẹ̀sìn Islam ni, tó jẹ́ pé báwo olóṣèlú bá sọ pé wọ́n fẹ́ sponsor yín láti lọ sí àjì, ẹ mẹ́nu yí padà pé àìsíkìsà n ò ní business tó stable lọ́wọ́ o, ǹtẹ́ fi kó 12.5 million naira fún mi kí n fi lọ sí àjẹ́dàkùn, ẹ fi dá mi lóko òwò sà, ẹ kó fún mi, ẹ jẹ́ kí n lò ó fún nǹkan ìsìn nígbàgbé yín láéláé, mo fi ṣe business ni ànàkùn láì ẹ ṣe wọ́n mọ̀ lọ Mọ́kà lọ́jọ́ iwájú bọ́ọ̀lù ń bá kádà rẹ̀. Ìwọ̀nba àwọn tó bá ní làákàyè ló máa lè sọ bẹ́ẹ̀. Ẹlòmíà ní ẹ pé wọ́n bá sọ bẹ́ẹ̀, wọn ò ní lè fún yàn lówó yẹn rọ́ ni. Ọ̀pọ̀ míì á sọ pé ẹ ọ̀rẹ́ mi lówó lọ́wọ́, ṣùgbọ́n kò lè ṣàǹfààní fún yàn ju kọ́ ọ̀rọ̀ tí fún yàn lọ. Ń tọ́ fẹ́ ni. Ńgbọ́ bá gbé ọ délé ọtí lónìí, tó ní ọgbàgò kan tó lóòmù, tó ní ọjọjà tó ọlọ́ọ̀jẹ, tó gbé ọlọ́njọ́ míì, tó ní omu tí tó lóòmù, tó ní ọjọjà tó ọlọ́ọ̀jẹ, tó wá béèrè pé kí ló dé tó ní asọ́tí nìkan lọ́rọ̀ mi, wọn náà wò gbèsè ayé mi ni oúnjẹ àárọ̀ bàtálẹ́, aṣọ òpé méjì lọ́rùn, kí wàá lọ fẹ́ kí n mọ ọmọ tí sí sọ́tí ní wàá kàn. Ọ̀rẹ́, bó bá lórí tó lè ṣe mí, kódà kó jẹ́ ìwọ̀nba owó tó fẹ́ kí n fi mu tí òun fún mi, jẹ́ n fi ra gàrí. Mọ̀ bóyá ìyàwó ọ̀tọ́mọ mi ti rí nǹkan jẹ nísìnyí, bó jẹ́ wọ̀nba òun fún mi, jẹ́ n fi dé àpò kémi náà tiẹ̀ sọ pé mo ní sẹ́ńjì lápò. Ọ̀rẹ́ ẹ máa mọ̀ wípé ọtí kọ́ ló wà important, ẹni mú gbèsè ayé ẹ̀ seriously. Tó bá jẹ́ tó ní lọ́wọ́ ni, mo nígbàgbọ́ pé kì í ṣe owó ọtí yẹn gangan exactly ni yóò fún ọ, yóò fẹ́ fi kún, because so far tó ti dárúkọ, mọ̀ bóyá ìyàwó ti jẹun, mọ̀ bóyá ọmọ ti jẹun, ah, ẹni fẹ́ràn family ẹ̀, ẹni mọ̀ nǹkan tí ń ṣe. Because bó bá ti tẹ̀lé lọ ilé ọtí tó ti mutí, ó ti gbà wípé gbé ọlọ́tí làwọn. Tó bá tọrọ owó mi lọ́wọ́ ẹ̀yọ́, sọ pé wọ́n bá tó ń fi mutí lòún mú wá. After all, mo sáré tí o mu, mo dẹ̀ rẹja, ìwọ náà gbà, kí wàá ló tó kù? Ọ̀rẹ́ máa lọ ilé, ń rí ọ lọ́la. Bó bá tún dijọ́ kejì, kẹ́ ẹ tún pàdé ilé ọtí náà ni. Ńlẹ̀ fi nígbàgbọ́ wípé wọn ò lóore míì tán fẹ́ ṣe ń jọtí lọ, torí tí wọ́n believe pé fẹ́ nìyẹn. Já wá lọ ṣe fàájì, kò sọ pé kò mọ́ lọ. Nǹkan bá ń ṣe lọ́run ò ní bá wọn ṣe, kó lè béèrè, kó lè jẹ mọ́ question, kí ló dé tó fi mu báyìí kàṣá báyìí kàwòdì ńlá. Àwọn èèyàn fi máa ń nígbàgbọ́ pé eléyìí mọ̀ tí ń ṣe, eléyìí serious. Well, títí ìgbà tí làákàyè wa ó ṣiṣẹ́, títí dàsìkò tí wo ò ní control wa mọ́, à bí n tí mo bá sọ ọ̀bá tí ìbí ọ́n lójú mọ́bìnú o pé wọ́n ṣàgbé o. Báà ní àtọrọ lèmi, kì í ṣe báà ní àjàgbà. Mo nílò ìrànlọ́wọ́ fún ti FM rédíò mi tí mo ti ń ṣiṣẹ́ ẹ̀ lọ́wọ́ already, ṣùgbọ́n tápá kún mi, tágara dá mi, Ṣùgbọ́n táwọn èèyàn kan jẹ́ kó yé mi pé àìdúpẹ́ lọ́wọ́ aláṣekù, àṣetán ló lórí yìn. Tẹ́ bá wò dáadáa, ó ti tó bí ọjọ́ 2 mẹ́ta tí mo ti sinmi àti máa sọ nípa rẹ̀. Ṣùgbọ́n lára àwọn olólùfẹ́ mi, lára àwọn tọ́lọ́run rán sí mi náà ni wọ́n sọ fún mi pé àwọn ọmọ gbọ́ nǹkan kan kí n sọ nípa ọ̀rọ̀ rédíò mi mọ́. Wọ́n láwọn ń ṣàkíyèsí pé ó ti sú mi láti máa sọ. Mo ní bẹ́ẹ̀ ni. Wọ́n ní kí n má jẹ́ kó sú mi. Kò sẹ́ni tí mọ̀ bóni ti rí ọ̀la kì í rí bẹ́ẹ̀. Ló jẹ́ kí babaláwo máa dífá ojoojúmọ́ ni kì í jẹ́ kí babaláwo dífá ọ̀rọ̀ ọ̀run. Ta ló mọ̀ àsìkò tẹ́ni tí yóò ṣe ní lóore tí yóò gbọ́ nípa rẹ̀? Ló jẹ́ kí n tó wá lónìí o pé mo nílò ìrànlọ́wọ́ yẹn 500 tó lè fún mi ní 100,000 naira tàbí jù bẹ́ẹ̀ lọ láti mú àlá mi ṣẹ, kémi náà ní radio station láti jẹ́ avenue fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn kí wọ́n exhibit talent wọn àti kọ́pọ̀lọpọ̀ èèyàn lè bá a ṣiṣẹ́ ń bẹ̀, kí n lè bá a fi gbé èdè àti àṣà Yorùbá lárugẹ síwájú àti síwájú sí i. Bọ́lọ̀ ń bá rán sí mi, bó bá jẹ́ kan nínú àwọn tá a rán sí mi, ó wá fẹ́ béèrè account number mi, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp, +2349048519362, +2349048519362. Èdè àti àṣà Yorùbá ò ní wọ mi. Bó bá jẹ́ account number mi lè fẹ́, GT Bank, GT Bank, 0515373753, 0515373753. Lẹ́ẹ̀kan sí, WhatsApp number mi, +2349048519362, +2349048519362. Ẹ like, follow page mi lórí Facebook, Awikonko Live, Awikonko Live, Àkàndọ̀rọ̀ Awikonko. Ẹ subscribe sáwọn YouTube channels mi, ọ̀pọ̀ díẹ̀ ṣùgbọ́n tọ̀tọ̀ ní tẹ́ mọ́ bá pàdé ńbẹ̀. Awikonko TV ńbẹ̀ lẹ́tì mọ́ báwọn ìwé mi pàdé lọ́lọ́kan ọjọ́ kan. Àkàndọ̀rọ̀ Awikonko TV àti Àkàndá ọ̀rọ̀ Awikonko Akéwì òun náà ń bẹ láàyè ọ̀tọ̀. Ẹ rí dájú pé subscribe sí gbogbo ẹ̀. Kò sí tí yóò ná ìkọ̀nà ní special data dúpẹ́ kẹ́kàn click lórí subscribe button, kọ́dẹ̀ gbé aago kan wálé ẹgbẹ́, kẹ́ click lórí aago yẹn, ẹ kàn tẹ all, yóò mọ̀ fún ní notification ìgbàkigbà tí n bá fi fídíò tuntun sí àyín. Àánú Olódùmarè ò ní fi í sílẹ̀. Bákan náà, Ẹwà Èdè Yorùbá TV, fẹ́yìn tẹ́ bá fẹ́ràn àwọn ìwé aládùn ní kíkà, tẹ́ fẹ́ gbádùn èdè Yorùbá tó yanrantí, ẹ pàdé mi ní Ẹwà Èdè Yorùbá TV. Ìtẹ́ bá fẹ́ mọ̀ràn, ọ̀rọ̀ yànjú, ọ̀rọ̀ ìtọ́sọ́nà ní Counselor Arena, ẹ já pàdé pẹ̀lú Barrister Idán Chamber lórí YouTube, Barrister Idán Chamber lórí YouTube. Bákan náà, ẹ̀yin ọmọlẹ́yìn Jésù Kristi tẹ́ fẹ́ gbádùn ayọ́kanú ìwé mímọ́ Bíbélì, ẹ já pàdé Yorùbá Audio Bible, Yorùbá Audio Bible pẹ̀lú Àkàndá ọ̀rọ̀ Àwíkòǹkò. Àánú Olódùmarè ò ní fi í sílẹ̀ o. Ìjáde ìwọlé yín ò ní méwu dání lágbára Ọlọ́run. Ẹ máa lọ láyọ̀, ẹ máa bọ̀ láyọ̀. Àpamọ́wọ́ owó àtàjèrè ọjà iná ò ní sanwó yín, ẹ̀ ní di aláìní. Àtẹ̀mí àtẹ̀yìn àní gbèsìn àní gbégbìn, Ọlọ́run ní fi wá wọn ra wa. Títí ìgbà míì tájọ pàdé, n ò ní wáyé tì, ẹ̀ ní wá mi tì, àní dìde ìṣẹ́jú kan fẹ́nì kọ̀ọ̀kan wa. Ó dàárọ̀, oorun ayọ̀ lásùn, ire o.
Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club Worldwide, ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba, ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá ọ̀rọ̀ Awikonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, ẹgbẹ́ tó ń gbé àṣà àtiṣe Yorùbá lárugẹ, ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 53270136.
80
Tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí
+17048912729.
Awikonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.
Erin ló kú tàdétàdé, ẹfọ̀n ló kú tìwotìwo, ògbólógbòó àgbọ̀n ló kú tòun tèwìrà pa lọ́rùn. Lọ́dún bá fọ́ọ̀rùn mi là lọ́jọ́ tí wọ́n fi àtàkùn rẹ̀ láyé, tí wọ́n fi ògèdè gbó rẹ̀ lọ́rùn. Ó ní ẹ, ó ní mo gbọ́, ó ní gbígbọ́ tí mo gbọ́, olórí mi ni òjẹ́ jẹ́ wọn.
Ibi tójú rí Ẹnu ọ̀gbọ́dọ̀ sọ lọ́wọ́ yìí o.
Àyà mi ni ògbé.